No, kò sí ní.
Kò tí ì.
Bóyá máa jíjẹ wọn máa lọ.
Okay.
Ẹ lè light. Ó yá, ìwọ náà mú fóònù ẹ̀ yá.
Mo bá pàdé wa lọ gbé sọ́run.
Ṣé wà?
Déjì.
No, wọ́n á sì send ẹ̀, wọ́n á send ẹ̀ sórí kìíní. Mọ́tò tí. Bọ̀dá ẹ máa bá ẹ wo. So ẹ jẹ́ kán fi mọ́tò gbé ìyá mi. No. Yeah.
Ah, ó ti já o.
Olóyè kọ̀sá ọ̀lẹ́dẹ́ o, kìí ṣe olóyè yeyeyeye hàn ẹ̀rì kọ́ bá ti rárúkọ náà kó jẹ́mi agbọ́ o, àbí Kẹ́hìndé kọ́ bá ti gbọ́ ẹ̀rì lẹ́rù mi kọ́ pátì mi, kọ́ bá ti gbọ́ mo tún wí ẹ̀rì bátì mi kọ́ bá mọ̀ pátì mi àádùjà o jàre kan ṣe ọlé jẹ́mi mọ́rúkọ ẹ̀rọ àkẹ́ ọlé o. Bẹ́ẹ̀ náà ni kábíyèsí yéyéyé ọmọ mọ́mọ́ kí n máa rí mọ́. Bẹ́ẹ̀ náà ni aláṣẹ àtọlùdásílẹ̀ iléeṣẹ́ Yepkem International, Yepkem International, Chief Dr. Akíntúndé Ìṣọ̀lá ọmọ Ayẹni, ọkọ Antonia, ọkọ Antonia, wọ́n wọlé wẹ́rẹ́.
Ọ̀dọ́bọ̀. Ọ̀dọ́bọ̀.
Ọ̀gá.
Ẹ máa bọ̀ mà, ẹ máa bọ̀ mà, ẹ máa bọ̀ mà, ẹ máa bọ̀ mà. Iná àfẹ́ yín mọ́. Ṣé ẹni bọ́ ṣe.
Ọ̀làdé sọ mí máa tó ọba pàtàkì o. Ẹ̀yẹ́ jẹ́ ọ̀rùn dára o. Abọ́sẹ̀dé. Ó jọba pàtàkì o. Ládé sọ mí máa tó ọba pàtàkì. Ó yá lè wí àdó o. Ó yá lè wí ọba o. Ládé sọ mí.
Foundation òní ìpolongo rẹ̀ àfikìtì ni kí kálukú kan kìlọ̀ ọmọ kan yé mọ̀mọ́kọ́mọ́. Ọtí jẹ́ bó ti jẹ́ àtẹ̀síwájú o lùgbà kagbà ń pèdè kagbà alágbà ń pèdè babaláwo ní mojú ifá òrò nírúlẹ̀ ọ̀run òkú nírọ́jú ọ̀run kété.
Bàbá.
Ẹ kú òní, ẹ kú ìnáwó.
Bá a ṣe sọ̀rọ̀ lọ ló bára Yẹmí Ẹlẹ́bùrú Ìbọn kọ́ ọlẹ́dẹ́ ẹ bá mi fún wọn ládẹ́wọ́ Yẹmí Ẹlẹ́bùrú Ìbọn àbáralé nì kéde àní kí ifá sẹ́yìn ifá kíkọ́ nímú ní mojú ọkọ̀ rírú olùkọ́ ọ̀nà rẹ̀ nímú ní ìrànà ọ̀kọ́lẹ̀ olùkọ́ àríkọ́ òrùn ní sẹ́fà ẹ̀mẹlẹ̀ ṣúà orúkọ ṣèké aláṣẹ yẹmkọ̀m náà fún kòdìdé ẹ́ wọ́n tètè mọ̀ wí òbá kọ́bá tó bá ní o àbára Yẹmí Ẹlẹ́bùrú Ìbọn ọmọràn lóṣogbo òròkè ìyá ni kí kábíyèsí àwọn lórí ìjòkó ifá fọre ọ̀pẹ̀lẹ̀ fọre ọlọmọajíbáyé lọ́rùkọ pé rájá ọlọmọajíbóyè lọ́rùkọ kàíkòṣù àgbàrá lọ́rùkọ kájá òṣùpá jẹ́ ifá ní wíbẹ̀ sí alẹ́ tòní wọ́n lọ́mọdé dárúkọ rẹ lúbi àgbàlá ké bóṣù yìí àlọ́ àgbàlá à ń tẹ̀síwájú nígbà tí wọ́n ti ń kí àwọn lọ́balọ́ba alàgbà Yemkem International ló ṣáájú ẹ tí àbá wa Yẹmí Ẹlẹ́bùrú Ìbọn tí wọ́n tẹ̀lé wọn, wọ́n ń kí àwọn lọ́balọ́ba, wọ́n ń kí àwọn èèyàn. Nígbà tó bá padà sórí ìjókòó, a máa ṣe gbogbo ẹ̀ ní pápápá. Ẹ̀yin ìyá lóye, ẹ̀yin yèyé lóye. Ṣubúládé ọmọ aláwẹ̀ nítorí ìwọ ẹ̀kọ́ bá kúrọ̀ sọ́jà wọ́n ti bọ̀ lọ́dọ̀ rẹ o. Akíkete kábíyèsí ẹlẹ́rẹ̀kan sí. Àbára Yẹmí Ẹlẹ́bùrú Ìbọn babalẹ́rì ọ̀kúta ànábàánú ní rí.
Ẹ kú wájú.
Ẹ̀hẹ́n, ní kété tí wọ́n bá padà sórí ìjókòó wọn, ó di dandan ká máa tẹ̀síwájú. Mo kí kábíyèsí yàn ó o, kábíyèsí ọwọ́ àtàpá ọ̀fọ̀.
Àwa ibùgbé ìlú ìyọ̀nà àdèdè sí àlùwàbọ̀ agbálẹ́ra gbọ́kẹ̀dẹ̀ o, olúwayé àrèrà ìdá o. Gbọ́kẹ̀dẹ̀ o, olúwayé.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan ni. Ẹ dákun, ẹ bá wa pàtẹ́wọ́ fún gbogbo àwọn olórí bí wọ́n ti gbé àṣà wa lárugẹ. Gẹ́gẹ́ bíi tí ń bẹ lọ́wọ́ wa pẹ̀lú
Bá mi sọ́dọ̀rin níbẹ̀, bá mi sọ́dọ̀rin.
Antonia o, lẹ́ onígboro òwe làkà Antonia, ọmọ abalẹ̀ ìwòrò.
Ọmọ abalẹ̀ ìwòrò, Antonia o.
Ee, kábíyèsí. Ee, lẹ́ni rọrọ̀. Eruku lẹ̀lẹ̀, ọmọ ọba ti dé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Bàbá Ẹlẹ́buìbọn náà fẹ́ débẹ̀.
Ẹ bọ́ síwájú bàbá. Jẹ́ kí èmi bọ́ sẹ́yìn náà. Ẹ bọ́ síwájú.
Yeah, come now, come this way now. Ẹ máa bọ̀ báyìí. Ẹ má bínú. Ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ báyìí. Sorry. Ẹ máa bọ̀ báyìí, báyìí bí tí mo wà yìí. Ẹ gbà wá.
Tíbi kan bá wà tí ò bá dùn, oyin bá ti débẹ̀, ibẹ̀ á dùn. Ibẹ̀ á gbọ́ jìnnà.
Ìfinijoyè náà ní lọ lọ́wọ́ báyìí. Láti ọ̀dọ̀ kábíyèsí Ọwá Àpàpà ti ìlú Ìpàpà Èkìtì.
Jókòó. Lẹ́yìn tí wọ́n bá joyè tán, kábíyèsí yóò tún wá wúre fún gbogbo àwọn olóyè lápapọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Gbogbo àwọn olóyè, bí wọ́n bá ti ń joyè tán, kí wọ́n jókòó. Wọ́n ní lẹ́yìn náà, kábíyèsí yóò wá gbogbo wọn papọ̀, wọ́n wá wúre fún wọn àti àwọn àgbààgbà ìlú gẹ́gẹ́ bí wọ́n ti ní wọ́n ṣe é. Bàbá mi àbúrò ọ̀tún ni. Mo ń fàsìkò yìí kí Bọ̀dé Ògúndánà Búdì, Búdì the way. Máa jẹun lójú alówó, máa jẹun máa lùgbà lójú àrígbà má lè lù. Olóyè tí ń bọ̀ lọ́nà. Àjọṣe lájọ lágbára Ọlọ́run ni. Bishop Ṣubúladé. Máàmì ẹ̀mí
Wọ́n àṣẹ́kù, wọ́n àkú, wọ́n àgbẹjọ́ ọlọ́jọ́ lọ.
Bishop onírúurú tí náà ronú sí ọ̀tọ̀ ní tiwọn ọ̀gbìn ìsàlẹ̀. Irun mú owó irùngbọ̀n àjà tí ó tún wá fi irun mú tiẹ̀ gẹ̀ roundabout. Ọmọ wọn nílùú Ìlàwẹ̀ Èkìtì. Bishop ẹ̀lẹ́ ẹnjìnà Búdì.
Ẹ lọ́lọ́ kábíyèsí Ọwá Ìtàpá of Ìtàpá Kingdom. Ajáwé oyè ìlérí ọni kóyè tọ́sí ọni kóyè kọ́yẹ. Oyè Erelú of Ìtàpá Èkìtì Kingdom. Ẹ bá mi fún ìyáàfin olóyè Erelú látẹ́ o. Olórí Yemkem International. Ó ti dèrelú, Erelú of Ìtàpá Èkìtì Kingdom. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Gbogbo ẹ̀yin àlejò Yemkem International àti gbogbo àwọn àlejò Erelú, olóyè tuntun yanranyànrán tí ẹ lálọ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ. Tí wọ́n bá ti ṣe tán níbi àjòyè tán kan jòkó. Kí kábíyèsí mú kẹtọ níjòyè kan wúre wọn tán. Kí kété àlejò rán káàrin àti Ọyẹ́ Èkìtì. Ibẹ̀ náà ti yàtọ̀ sóò jíjẹ mímu àmọ̀ sí reception. Etí àwọn àlejò Erelú, olórí Yemkem International, Ọyẹ́ láti ayé o. Èdè lẹ́gbọ̀ngàn láti Ayẹni Royal Castle House. Ayẹni Royal Castle Family House. Royal House lọ́nà Ìlúpéjú. Tí wọ́n bá ti joyè tán, wọ́n gbọ́dọ̀ ti jòkó o. Bẹ́ẹ̀ làwọn alágogo wọlé dé o, àwọn alágogo inú wọn dùn lọ́tún lọ́sìn. Nígbà tí gbogbo ìjòyè tí wọ́n jó mùkúlùmù kẹ́kẹ́, torí pé ọba Àjàjà wọ́n ń ṣe ayẹyẹ ọdún 10 lóróyè àti ọjọ́ bí 70 ọdún. Ọlọ́kùnrin Yẹmí àpàdé lúlẹ̀ àbí Yẹmí làwọn àtúlẹ̀ làdé pàdé. Ẹ rírun wọn. Àwọn ilé ti dà sóò lọ jìnnàjìnnà.
Oyè rẹ̀ ló pẹ́. Ẹ̀mí rẹ̀ á gùn. Ẹ̀mí rẹ̀ á gùn. Kàkà kó kú wà kúrú ọtí. Kàkà kó kú wà kúrú ọtí. Bẹ́ẹ̀ ló máa rí. Oṣù aṣọ. Ọlọ́run á fàyè gbà ọ́. Nínú oyè á fàyè gbà ọ́. Nínú oyè á fàyè gbà ọ́. Lọ́yẹ̀ Èkìtì, ọ̀pọ̀ àti pẹ́ tó sí, Ọlọ́run á fàyè gbà ọ́. Bẹ́ẹ̀ ló máa rí o. Bẹ́ẹ̀ ló máa rí o. Wà á ga jẹgbẹ́ rẹ lọ. Wà á ga jẹgbẹ́ rẹ lọ. Láti èní lọ bọ́ rìn lórí ilẹ̀, ilẹ̀ ò ní bèrè ẹ̀jẹ̀. Tọmọtọmọ tọkọtọkọ. Bọ́ rìn lórí omi, omi ò ní gbé ọ rì. Bọ́ ní ìbàdí rẹ̀ kò ní sọ́nà, kò ní jábọ́. Bẹ́ẹ̀ ló máa rí. Élímì lórúkọ tí wọ́n náà jẹ́ gbọ́rọ̀ Olúwa. Mo pa láṣẹ fún ẹ lónìí yóò dára. Láti èní lọ, tábàárà nìkan ní ká bí obìnrin, àbọ̀ mi jábẹ́ gbé jábẹ́ inú èyí rẹ̀. Tó bá ti mú àwọn àmújú, àwọn àmújú kú ọmọ ọkùnrin. Nínú nánú, àgbé wọn mì. Àwùjọ. Ó ti rí bẹ́ẹ̀ o. Ó ti rí bẹ́ẹ̀ o.
Ìfinijoyè náà ní lọ lọ́wọ́.
Orí rẹ̀ kò ní ìdílé ní àkọ́dé. Orí rẹ̀ àkọ́dé. Erelú of Ìtàpá Kingdom. Orí rẹ̀ àkọ́dé. Ọ̀rà rẹ̀ àkọ́ aṣọ. Ọ̀rà rẹ̀ àkọ́ aṣọ. Ẹsẹ̀ rẹ̀ àkọ́ bàtà. Àwọn rẹ̀ àkọ́dé. Àwọn abaniláwọ̀ jẹ́ àgbà láwọ̀.
Ẹni ó yẹ lóyè
Bẹ́ẹ̀ ló máa rí. Kò yí padà. Jésù Olúwa wa.
Láti ọwọ́ kábíyèsí Ọba David Mákindé Ọláàjàlá, Olúfẹ́mi lóyè Ọlákẹta, Ọwá Ìtàpá the Great.
Omi àgbáyé Òdèrèlú.
Bọ̀dé Bùdì. Owó mi ń bẹ lọ́wọ́ Bọ̀dé lónìí, wọ́n gbà á. Wọ́n bá ti láwẹ̀ ẹjọ́ sí. Àríra tí mo ti kúrò ń bẹ̀ Bọ̀dé. Ọlọ́run tí wọ́n gbé wa pàdé ara ń bí lónìí. Bíṣọ̀bù, owó tí a ná fún mi láwẹ̀ ẹjọ́ sí àkáǹtì bíṣọ̀bù rẹ̀ jẹ́. Mo mọ̀ pé owó ń bẹ lọ́wọ́.
Erelú of Ìtàpá Èkìtì Kingdom. Ìyá wa Antonia Abiodun, olórí Yemkem International ti tẹ́rí gbewé oyè Erelú tìlú Ìtàpá. Oyè àmọ́rí o. Wàá pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́ lórí ayé, wàá dàgbàdàgbà bí ráwòye rọ̀kùtù. Ògbó kankẹ́ kankẹ́rẹ́ náà ẹ bá rí lo. Ẹ jọ̀ọ́, ní kété tí wọ́n bá ṣe tán bí, gbogbo àlejò wọn ká máa lọ Ayẹni Royal Council.
Erelú, ó yá, ẹ jẹ́ ya fọ́tò pẹ̀lú kábíyèsí. Ẹ jẹ́ ya fọ́tò pẹ̀lú kábíyèsí.
Oyè Èkìtì.
Erelú, ẹ dìde. Ẹ dìde wá.
Ẹ jọ̀ọ́, ní kété tí wọ́n bá ti ṣe tán, ẹ jẹ́ ká padà sórí ìjókòó wọn ká pe olóyè yóò.
Ẹ jẹ́ bá sún sẹ́yìn díẹ̀ jọ̀ọ́.
Tí a bá ti dé ìjókòó,
Oya, oya, oya.
Nítorí gbogbo àwọn olóyè pátá kábíyèsí ó sì padà wúre.
Yá nǹkan tó máa yà lọ.
Kíákíá nítorí àwọn èèyàn pọ̀ tí ó joyè.
Ará Ẹlẹ́buìbọn, Àràbà Awo of Òṣogbo.
Okay. With this event here today, what can you say about the culture, Yoruba culture? How acceptable is it still? Can we say it's acceptable now?
Well, I'm saying in some area, the culture is still living. There are some section in our country that they would like to diminish our culture. So for what you see here today, you see the Ekiti language, Ekiti music, which is very good. So that is what's going on. But effort need to be put in together all over Yoruba land if we do not want to be perished as a nation. So we need to continue to cherish our own culture, our language, our music, the way our lifestyle. It need to be continued.
Yeah, what can you say about the process, how Yoruba Obas is being selected, but the government's involvement in it? Do you think it's in order?
Well, there are some aspects of institution of Oba that had been perished, and there are some other that still function. So the government need a lot to do. They need to revive. There are some palaces that had became empty. All the treasury have been vanished, and there are some chiefs in the palace who supposed to continue their function. They are no longer there. And there are some Obas who dislike Yoruba culture. They would like to be Islamized. They like to be Arab and Jerusalem. So there are some Oba like that, and there are some authentic Oba.
Yeah. As a spiritual father and a traditionalist, what's your perspective about 2023 general election?
Well, I think I will reserve my comment on that. I don't have a comment on that issue now.
All right, thank you so much, sir. Thank you for your time, sir.
Thank you, sir.
Hello.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú.
Kábíyèsí máa expect call yín.
Your wife is being honored by the Itapa community.
Yeah.
What does it portend to you?
Well, I feel happy, I feel delighted that for you to be honored in a community like this, it shows that the person must be a good character, must have contributed to the community in one way or the other. So, the fact that the Kabiyesi, among all the women, can single-handedly pick my wife to be the Erelu of Itapa, I feel so much happy. I'm very much delighted.
Do you see this as a call to more service, especially in the Oye Local Government?
Yes, I think it's a call to the service.
Beyond your own community?
Yes, I think it's not about Itapa as a town. I think to the Oye Local Government in general. And it's an added value to all other chieftaincy titles she has received so far. And I believe with this new title of Erelu, it's going to make her to serve the community even beyond Itapa as a town. So, which the Ayeni family we have been doing in the past. So I think if you look at the past record of what we have contributed to the town general, I mean to the Oye Local Government in general, it's something of a, you know, something to be, you know, to be valued in terms of the growth. If you look at years back of 30 years ago, even 25 years, you look at the run of Oye Local Government, hardly you can see a very beautiful house. You see people run away from their town because of the belief that they are going to be killed. But when I came in 2002 to build my house, so it find a way for others to come to their town to, you know, to be doing the great things in their community. So, and beside that, in Ekiti generally, I think I'm one of the first person to bring a very big industry in terms of hospitality, which facilitated a lot of economic growth to Ekiti State. So I think we have done a lot in terms of creating employment and doing some great things in the state. So I think this one is just an added value of making us to do more things ahead.
Okay, sir. Your message to other people, like you're a pace setter and pathfinder in terms of development, in terms of economic development in Ekiti State, and even in Lagos State, what's your message to other
economy because of the high cost of raw materials, because of the low purchasing power. So things are getting bad in the country. And it is we, the manufacturers in this country, that is feeling the pains. Because to buy the raw materials is expensive, to run the factory is expensive, and to even pay the salary is expensive. And the most challenging part of it is that Nigeria is flooded with the fake product now. Anybody is just coming out with a fake product. So the original product and the fake product are going to the same market. And when you get to the market, an average Nigerian wants to buy the cheap product, forgetting that the cheap product is a substandard product. But they don't care because it's very cheap. So it's affecting most of the big manufacturing companies in this country, because when you invest a lot of money in a product and someone at the back of his yard just put some one or two things together, take it to the market and give it at a very low price, and you'll be surprising that is the product an average Nigerian will be patronizing. So it's so bad. You understand? That even when you get to the market, most of the products in the market, they are fake, they are substandard, the address is fake, the NAFDAC number is fake, and yet you are buying it because it's very cheap. There is no control even in the market. You understand me? So that is the major problem we are facing in Nigeria, is that the market is even saturated. Nigerian market is flooded with substandard and fake products, and that is what we, the big manufacturers, are facing in the business now. It's very, very highly challenging.
So how do you intend to tackle it, sir?
Well, I think it's only the government can rescue us from this problem, because even recently you can see that the cost of diesel has increased.
From 300 naira to 650. That is even very challenging. And there is no way you can run a factory without diesel. You understand? So I think it's only the government. And the funniest thing is that when you incur high cost of production and you produced and you want to put some little money on top of the product, Nigeria will say you cannot increase the price because they cannot afford to buy it. So the problem is that even when you buy your raw materials at a very high cost and you want to produce and put some little money on top to augment the cost of your production, Nigeria will fly up that now the product is too expensive. So they won't buy it. So the people that produce substandard fake products, they were able to make high because they can sell the product at any given price. So it is only the government that can do this. If the government is serious about the manufacturing sector in Nigeria, they know what they can do to flush all these things. If by today in Nigeria the government are ready to flush out at least 70 to 80% of fake products in the market, then we the manufacturers or the big players in the industry, then we can be, you know, we can be happy that we can even break even. But today, no manufacturer, no big players in the industry in Nigeria today is happy with what is currently happening in this country now, because things are very, very bad. So the government of today need to seriously look at it, because the only sector of business in Nigeria that can make Nigeria to be economically grow is the manufacturing sector.
Yes, sir.
What is China today is manufacturing. Everybody is talking of China. Everybody is going to China. What makes China to be China today is because Nigeria is a manufacturing, you know, it manufactures anything you can think of. Manufacturing sector in China is what is giving China a lot of money, because they are not consumers, they are producers. It is when we Nigerian or the Nigerian government are ready to focus on our own indigenous products, locally produced, by doing a lot of exportation out of the country, then we can break even. We need to focus on our manufacturing sector. And today, our manufacturing sector has declined to 30%. So many companies have closed down since the increase in the price of diesel. So many companies have shut down their factory. So many companies, they have reduced their staff strength because of the cost of diesel. Because there's no way they can break even. Even the cost of the raw material because of the exchange rate. So things are happening in the country. Why? Because 70% of the people in the market today are fakers. So they have taken the market from the big players in the industry. So it's very hard for you to break even. In a situation where the cost of your product is 500 naira and you take it to the market and say, "Okay, I want to sell it for 600 naira." The market people will tell you say, "We cannot buy for even 400 naira. If you cannot sell it for 300, look at this product. We just buy it for 200 naira." And whereas it's fake. You understand? So that is the problem we are facing. The government need to work on the fakers, on people who are producing substandard products. Nigeria need to work on our exchange rate. Nigeria, the government need to work on the rate, what is surviving the industry, what is surviving the manufacturing plant. The Nigerian government need to work on it, because Nigeria can never grow if our manufacturing sector is not growing. If the Nigerian manufacturing sector is growing, then the economic of Nigeria will automatically skyrocket. If by today, 70% of what we consume in Nigeria is being locally produced in Nigeria, then our economy is growing. You understand? But as of today, virtually everything that we consume is imported. Everything you buy. So the government need to work on so many things, especially our manufacturing, because the manufacturing sector in Nigeria is collapsing, is dying. China, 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 China. If you look at the populace of China today, 80 to 90% of Chinese consume product that is locally produced in China. Now tell me where automatically the country will grow.
That is
The goods that been produced in China, in USA, is made in China. If you go to UK today, most of the goods in UK is made in China. Until Nigeria get to that level that you can go to China and see good made in Nigeria. Until you go to USA, you can see goods produced, I mean, made in Nigeria. Until you go to Indonesia, you see a product that is made in Nigeria, then Nigeria, we are serious. Until then, if you cannot do that, then we are out of the business.
Wow.
Thank you, sir. Thank you, sir.
Thank you, sir.
Congrats.